Party ló ti rí ọmọbìnrin yìí. Ẹ wá ní set up. Ń bo wọ́n ti ń set up èèyàn bẹ́ẹ̀ tó sì lójọba tó wise. Ṣebí ní dìrọ̀ mọ́lẹ́ ara kinní yẹn? Ṣé bóun àtàwọn bàbá wa Elégùṣì àti Ọ̀jájá ọ̀rẹ́ tímọ́tímọ́ náà jọ ń ṣe tán, jọ ń lòde náà. Oyè tí ò yẹ kó jẹ, tí ò lè kàn lọ́wọ́ ní wà, àti pé ojú kòkòrò kó máa gbowó ní anywhere in diaspora ní wá. Nílẹ̀ Saudi, ẹ̀ mọ́rọ́ tó lọ gbé kalẹ̀ ni. Ṣé ká bá yín gbé fídíò ti Saudi jáde? Ṣe rí ọ̀rọ̀ kábíyèsí Olúwo? Mo gbọ́ tí ó rojọ́, ó ní wọ́n fọmọ yẹn ṣe set up fóònù ni. Irọ́ pátápátá gbà ló wà ń bẹ̀. Èmi ò ní tì torí pé kódà kí kábíyèsí Olúwo kó jábúrò mi, kó jẹ́ ẹ̀gbọ́n mi, kó jọmọ ìyá mi, kó jọmọ ẹbí mi, mi ò lè fi irú rọ́bà ẹ̀gbẹ́, mi ò lè fi títẹ̀lé lẹ́yìn. Ẹ jẹ́ ká wojú ọ̀rọ̀ yìí náà. Ọdún kèló ní tọmọ yẹn ti fẹ́ ọmọ yẹn ṣèyàwó pẹ̀lú kábíyèsí, tọ́jọ́ jókòó tira wọn? Kì í ṣe pé ní yìgì náà ṣe o, kò sanwó orí, kò ṣe kan. Ẹ ti understand? Kò níbi fàájì tán lọ tí wọ́n fi gẹ́ẹ̀tì ara wọn ni. Bébé èèyàn kan ló wá bá ṣiṣẹ́. Ṣé wọ́n ṣe set up fún débi pé nígbà tó mu tí yóò tọmọ yẹn náà yó tó lọ bá nú ilé, tó lọ bá sùn? Ṣé set up nìyẹn? Ṣọmọ yẹn nìkan ló wà ń bẹ̀? Ẹ jẹ́ ká sòdodo ọ̀rọ̀ náà. Kábíyèsí Olúwo, ọwọ́ rẹ̀ ò mọ́. Tí ò bá talẹ̀, ó dàdúrú. Gbogbo ẹnu ni mo fi sọ. Níjọ́ ló parí tàwọn oníṣẹ̀ṣe? Níjọ́ wo ló parí gbogbo èyí tí ń ṣe kiri? Ṣé gbogbo bí Olúwo ṣe ń ṣe kiri yẹn ó dùn mọ́ Yorùbá ni? Tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan náà fi lé lára ni, ó yẹ ká ṣìkìtìbò ká wò náà, ká tiẹ̀ lọ́ba tó fowó rà á tàbí ó jí adé gbé sórí. Kò yẹ ká mọ bo tí ò ṣe é bò náà. Kò yẹ ká tí ọ̀rọ̀ yìí bá ń dùn Olúwo, tí ọ̀rọ̀ yìí bá ń dùn Olúwo, ọmọ yìí ti lọ ní ìsìn ọdún kèlónì, ọdún kèlónì tó ti lọ. Ọmọ yìí wá wà lé rẹ̀ ọdún mélòó tó ìbímọ, tó fi bímọ? Sọmọ yẹn gbóyún wá ni? Sọmọ yẹn gbóyún wá ni? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ tó jẹ́ pé àárí ṣẹ́rí tá a bá ń fi wípé mo mọ̀ ọ́ rí tàbọ́mọ ìyá mi ni, nǹkan kan tá a bá fi ń ṣe nǹkan ó bàjẹ́. Olúwo ń ṣe tí ò dá nílẹ̀ Yorùbá. Ntí ìṣe tí ntọ́wọ́ mi ò tó fẹ́ fi gọ̀ǹgọ̀ fà, kò dẹ̀ lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Gbogbo tí lóòótọ́ ó gba àtọ̀dọ̀ kábíyèsí Ọ̀jájá, ṣebí láti Ìbàdàn ní tí ń bọ̀. Abẹ́rẹ́ gbogbo wọn yẹn, wọ́n mọra wọn láti ìlú èbó ni nà án. Ẹjọ́ tí Olúwo ò bá sọ ọ̀ríjínà ọ̀rọ̀ fún yín, ọ̀ríjínà ọ̀rọ̀ wà tí evidence tó dáa sí wà. Ẹ má jẹ́ kó Olúwo kó dojú tì yín. Ọmọ ọ̀dọ̀ Olúwo, Olúwo ń bá sùn ní táìmù yẹn. Ọmọ ọ̀dọ̀ tó wà nílé wọn, Olúwo ń bá sùn táìmù yẹn. Tó bá lè fi adé orí rẹ̀ àti Kùránì kó fi ṣépè fún yín. Obìnrin tó mú tí Olúwo lọ gbélé ẹ̀ nìbàdàn, Rẹ̀mí Moka, tán wà ní London, sista yẹn ó kan lè fẹ́ fi Olúwo ṣe aya ọkọ ni nà. Báwọn ni bẹ́ẹ̀ lòmíì ni Ọlọ́run ló yé. Obìnrin yìí ó kan lè fẹ́ fi Olúwo ṣe ọkọ ni. Kò wo fífáì, kò sì wo kínní. Ó bí ó bẹ ojú Olúwo lọ lọ́nà kọnà. Adé tí ò sí lórí wúmà yẹn ni ó sì ti ó ti ládé lórí ọ̀rẹ́dì. Wọ́n ní bọ́kọ bá kú, èèyàn kan náà láàfẹ́. Kò sí tó bá dínú pé ah, mo rí ẹ, ó wù mí, jẹ́ ràn ẹ́ lọ́wọ́, kájọ wà bákan náà. Ẹ bá béèrè lọ́wọ́ Olúwo tẹ́ kẹ́ ká tó máa sọ̀rọ̀ yìí dáadáa, kẹ́ẹ̀sì wọ́nà láti wo fídíò káàkiri ilẹ̀.
Olúwo kò lo orí pípé sórí nǹkan tó fẹ́ sọ. Bólúwo bá máa jàre, kò lè jàre ọ̀rọ̀ yìí mọ́. I'm best thing kí wọ́n pe kán pera wọn lẹ́jọ́, kán gbéra wọn lọ sí court pẹ̀lú evidence tó dáa. Olúwo ni wọ́n ń record òun. Ẹ lọ gbọ́ bí wọ́n ṣe ń record. Ìyàwó mọ̀ pé ó ń record òun, ọkọ gan mọ̀ pé kíyàwó mọ̀ record ẹ̀. Ìyàwó mọ̀. Ẹ lọ wo gbogbo fídíò rẹ̀ náà. Ṣéèyàn kan ló sọ̀rọ̀ sí lẹ́nu ní bá àti ẹ̀rí bí léèrè kódẹ̀ tó kú o. Ó ní ọ̀rọ̀ tí ń bá Maureen sọ lórí platform Maureen live, èmi wà bẹ́ẹ̀ tí wọ́n ń dáwó. Àwọn èèyàn ńlá ńlá kọ̀ọ̀kan kan ni wọ́n tó dáwó sí nígbà yẹn. Nǹkan ò tí ì wọ́n báyìí. Tọ́rọ̀ bá ń dùn Olúwo nínú, tí ó rí pé ọ̀rọ̀ yìí ń dùn nínú, kí ló wò láti iye ọdún yìí? Ọ̀rọ̀ ń lọ, ó fẹ́ gbẹ́nu lọ́dún 10 náà. Ó dídí wọ́n gbélé lọ́wọ́ pé kó máa fẹ́ ṣẹ́ mọ́ pé wọ́n so yìgì ẹ̀ fún un, tàbí pé ó fẹ́ fi ṣe aya lórí ìtẹ́ ńgbà tán tí ni wọ́n fẹ́ fún lọ́ba. Kó tó jọba yìí náà, information ni a máa ṣe pé ní wọ́n lọ mú nílùú èbò ni. Kí ló mú wọlé ńgbà yẹn? Ẹ lọ béèrè lọ́dọ̀ Sister Rẹ̀mí Mọ́kà. Ìbàdàn, ilé woman yẹn ló gbégbégbégbé nìbàdàn. Gbogbo àwọn yẹn ti dọ̀tá ẹ̀. Tá a bá fẹ́ gbè lẹ́yìn èèyàn, ẹ jẹ́ ká wo ìpìlẹ̀ ọ̀rọ̀ yẹn. Ǹjẹ́ ti gbọ́? Kí wá sórí net ló máa gbé wá tó bá jẹ́ ọba torí ẹ̀ pé Olúwo ponú. Gbogbo ẹnu ni mo fi sọ, ó sì pọ̀dà. Olúwo ponú, ó pọ̀dà. Kò sọ́ba kan tó lè ṣerú bó ṣe ṣe yìí. Tó bá fẹ́ jàre ọ̀rọ̀ yìí, kóòtù ló yẹ kó gbé kábíyèsí Ọ̀jájá lọ. Tí Olúwo bá tó bá torí ẹ̀ bá pè ní, ẹ má jẹ́ á defend nǹkan tí ó tì á lójú lọ́la. Kì í ṣọmọ ìyá ẹnìkan, Ọ̀jájá gan àmọ́ rí. Ó gbé wá sórí net nìyẹn. A dẹ̀ gbọ́dọ̀ bá àwádìí ẹ̀ kó tó di pa máa sọ̀rọ̀. Nǹkan dùn ẹ́ àṣẹ ọba nínú tó o dẹ̀ ní àwọn àgbààgbà, tó o bá sì fẹ́ kọjú sẹ́ni àgbààgbà kan, ó yá, gbé lọ sí court. Gbé ọ̀rọ̀ yẹn lọ sí court pé Ọ̀jájá lẹ́jọ́. Tó bá dá ẹ lójú, èmi tí mi ò tiẹ̀ jẹ́ ọba ní Nàìjíríà, adé ọba ń bẹ lórí tèmi o, ọmọ ọba ni mí. Mi ò dẹ̀ lè wá fi ọba ọlọ́ba kankan wá wọ́lẹ̀ níbí báyìí lórí net pé nǹkan dùn mí lọ́kàn kí n sọ síta. Ó wá gbé wá sórí net. Obìnrin tó gbọ́kọ̀ ẹ̀ wá sórí net gan, à ń yarí fún dépò ọba. Who does that? Ó náà record ìhun. Ọmọ mọ̀ ìpó record. Ó ní kò síbi tó bá lọ, ó ní record lápò, ó ní lára, ó ní kò síbi tí ọba tí kábíyèsí bá lọ. Tó bá wá jẹ́ pé gbogbo àwọn obìnrin tí Olúwo kọnu sí tí wọn ò mọ fura ní, ẹ mọ iye obìnrin tó lúwo ti bà lé ni. Ó ti lórí net, ó ti lórí net. Tán bá ní kí n discuss pẹ̀lú èèyàn, irọ́ ni, àtijọ́ discuss rí kẹ́ ẹ̀ tún gbọ́. Irọ́ ni, ẹlẹ́mìí ìyá kàṣẹ́ẹ̀tì mo sọ. Ìtí dẹ̀ ń sọ, ó lóun gbéyàwó wá láti Canada. Kódà mo gbọ́ tí ọ̀rẹ́ rẹ̀ àáfàá ṣámàṣá tí wọ́n ń sọ báyìí pé Canada ló ti gbéyàwó wá, which is irọ́. Ó purọ́ fáwọn èèyàn ni. Ibi ó ti ríyàwó ń bi party ló ti rí ọmọbìnrin yìí. Ẹ wá ní set up. Ń bo wọ́n ti ń set up èèyàn bẹ́ẹ̀ tó sì lójọba tó wise? Ṣebí ní dìrọ̀ mọ́lẹ́ ara kinní yẹn? Ṣé bóun àtàwọn bàbá wa Elégùṣì àti Ọ̀jájá, ọ̀rẹ́ tímọ́tímọ́ náà jọ ń ṣe tán, jọ ń lòde náà. Oyè tí ò yẹ kó jẹ, tí ò lè kàn lọ́wọ́ ní wà, àti pé ojú kòkòrò kó máa gbowó ní anywhere in diaspora ní wá. Nílẹ̀ Saudi, ẹ̀ mọ́rọ́ tó lọ gbé kalẹ̀ ni. Ṣé ká bá yín gbé fídíò ti Saudi jáde tí àwọn èèyàn wọn gan fi yarí mọ́ lọ́wọ́?
Kò sóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu Olúwo. Ọ̀rọ̀ tí ń bá ń dun ọba tí ó jẹ́ ẹ̀dùn ọkàn rẹ̀, ó yẹ kó gbé lọ sí kóòtù ni. Ọba Ògbómọ̀ṣọ́ kò ní tó fojú ẹ̀ rí ẹ̀rí kó wá bá yín rojọ́ àfìgbà tí wọ́n tọ̀ lọ náà. Àfìgbà tí wọ́n tọ̀ lọ kó tó lè sọ ẹ̀dùn ọkàn rẹ̀ lórí ìmáàmù. Ṣé bọ́lá ń lọ lórí àwọn mùsùlùmí? Ṣé kò ní àwọn ìmáàmù tí ó pè jókòó tí wọ́n sì lọ bọ́ Ọ̀jájá ni? A jẹ́ pé kì í ṣọba kò tó bá jẹ lọ́ fi jẹ́. Kí Olúwo búra sí i tó lóun ọba mùsùlùmí kinní kan, gbogbo àwọn obìnrin tí ń gùn mọ́lẹ̀ yẹn lẹ́yìn ọmọ Haúsá tó lọ fẹ́. Èyí tó wà ní ilé rẹ̀ yẹn gan kò gbádùn ẹ̀. Ẹ jọ̀ọ́. Ìròyìn tí ń bá ń tẹ èmi lọ́wọ́, èmi ò lè fi ṣiṣẹ́ ṣe o. Ṣùgbọ́n èyí tó ti gbé wá sórí nẹ́ẹ̀tì, tọmọbìnrin náà gbé wá sórí nẹ́ẹ̀tì, ó ní ká ẹ jẹ́ á dá. Tá a bá ní ká pe àwọn méjèèjì pọ̀, Olúwo sá tí oníkálukú wọn jọ ní evidence. Bóun ṣe ń record ọmọ yẹn lọmọ yẹn náà ń record ẹ̀. Ó náà mọ̀ ìpè record òun. Ẹ lọ sórí pé mo ti dá sórí péjì mi náà, ẹ lọ bẹ̀ kẹ́ ẹ lọ gbọ́ gbogbo ṣe bí àwọn oníròyìn náà ń bá sọ̀rọ̀ kó tó di pọ́mọ yẹn sọdá. Ń bo lolúwo wà ńgbà náà? Kí ló dé tí ò fi kígbe Ọ̀jájá jáde ńgbà náà? Ọ̀rọ̀ tó ń sọ àtòun náà sọ kò dárúkọ Ọ̀jájá, ṣùgbọ́n ọmọbìnrin yìí ń sọ pé ó ní àwọn ọ̀tá wà o, wọ́n ń léwu o, wọ́n ń ṣe gbà lóní. Ń bo lọ̀tá wà? Ṣé bó lóun gbọ́ lóun gbọ́? Ẹ má jẹ́ á defend nǹkan tí ò ṣe defend àtọ́. Olúwo kódà kó jọkọ mi ni mo wí, màá gbà á sí kádàrá mi. Mi ò lè ti torí ẹ̀ mọ́ borọ́ mọ́lẹ̀. Ó ti dé gbangba nìyẹn. Olúwo ò ní làákàyè. Tó bá respect àpèrè tó wà, tó respect àwọn èèyàn tó ní òun jẹ́ ìsìláàmù tí wọ́n ń gbé gẹ́gẹ́gẹ́ pé kínní, ó yẹ kó sọ fún àwọn yẹn nìkan wá lọ bá Ọ̀jájá. Sọ́jàjá ń bá wọn jà ní? Ọ̀jájá ò bá mùsùlùmí jà, kò bá oníṣẹ̀ṣe jà, kò bá kìrìsìtẹ́nì jà. Everybody ìní tara wọn. Ṣáwa ní setup nìyẹn. O lọ báyàn patí, o sì róbìnrin gbé sẹ́gbẹ̀ẹ́. Àwa ní setup nìyẹn. Ńgbà tó o bá wọn ṣe mọ́, ó wá ti di setup. Irọ́ ni. Gbogbo ẹnu ni mo fi sọ, irọ́ ni. Irọ́ ni gbogbo tí ń sọ. Ẹ jọ̀ọ́, Olúwo kòkò tó bá jẹ kì í ṣe ọba téèyàn lè tọ́ka sí pé ọba kan tó ṣe kinní nì. Látijọ́ tó ti jọba kò jẹ́ agbádùn ẹ, wọ́n ń talẹ̀ ni, wọ́n ń ṣe gbá ni. Olúwo gan fẹ́ tà, ó ní òjé kí ìlú Ìwó yẹn kó gbòòrò. Ìṣesí rẹ̀ kò sí ará diaspora kan tí ó lò lọ kọ́lé síbẹ̀. Ẹ gbà bí mo ṣe sọ, ó ti bi mí léèrè rí wípé kí n máa bọ̀ lé ilẹ̀ wa, ọmọ ìlú wo ni mo dẹ̀ sọ nígbà yẹn. Mo wá ní à, mo ti kọ́lé sí ìlú bíi tí mo ti lọ́kọ. Ó ní níbo ni? Mo lábẹ́òkúta. Mo lábẹ́òkúta. Èmi àtolúwo ti jọ sọ. Ta ló fẹ́ lọ kọ́lé sí Ìwó lẹ́gbẹ̀ẹ́ Rashidi? Yóò kọ́kọ́ lé ọkọ rẹ̀ lọ́nà, yóò mọ̀ wá bọ̀ ọ̀sùn ni. Ìmáàmù tó wà níbẹ̀, ṣé wọ́n ṣe set up pẹ̀lú ẹ̀? Ìmáàmù dúró tì í níwájú báyìí, ipò fẹ́ báyàwó òun sùn tóun ò gbà, ó sì yọ máa yẹn kúrò nú ẹ̀ inú kínní. Kí ló dé? Ẹ sòdodo ọ̀rọ̀, ẹ sòdodo ọ̀rọ̀. Wọ́n ṣe set up wọ́n. Olúwo jọ ọmọdé, ẹ gbọ́ iye ọmọ tó ti bí sí diaspora ni. Ó ti kọ́kọ́ lọ́mọ méjì ni tàbẹ́yọ̀ kan ni. At the end of the day, lọmọbìnrin rí pọ́mọ mẹ́sàn-án ló wà ń ta, ìyàwó márùn, ọmọ mẹ́sàn-án. Ṣé ẹ ti gbọ́ gbogbo yẹn? Ṣó sọ̀rọ̀ fún yín débẹ̀? Ó ti gbé Jámánì náà rí. Iṣẹ́ kí ni ṣe? Kí ni iṣẹ́ tó wà lọ́wọ́ Olúwo? Tólúwo bá ń fọ German lẹ́nu bá, ẹ ti mọ̀ pé àgbà yahoo gidi ni. Kí ló dé? Ẹ jẹ́ ká sòdodo ọ̀rọ̀. Tí n bá wá fẹ́ gba nǹkan tàbí pé wọn ò fún mi ní nǹkan tàbí mi ò jẹ́ kí n bá wọn ṣe ni kí n wá lọ gbérú ọ̀rọ̀ báyìí, àfi kó mú evidence, kó pe tó bá jẹ́ lóòótọ́ ni, kó pe Ọ̀jájá. Kò sí ẹni tó lè gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́ lórí nẹ́ẹ̀tì. Ẹ.
Ẹ lọ wo àwọn comment tán ń dàbò lẹ̀ fún ni. Wọ́n máa ṣe set up ìyàwó fún yàn pẹ̀lú ọmọ, kó ṣe DNA, kó ṣe é. Ó yẹ kó ti ní proof DNA lọ́wọ́ kó tó gbérú ọ̀rọ̀ yìí jáde. Olúwo ìkà ni, ìkà ni, abàyàn lórúkọ jẹ́ ní gbogbo ẹnu ni mo fi sọ. Ìkà ni. Mi ò mọ Ọ̀jájá rí, bẹ́ẹ̀ sì ni mi ò mọ àwọn ọba yòókù náà rí. Òun yìí náà ní dàárín wọn rú. Ìgbà tọ́rọ̀ sú ọba Ògbómọ̀ṣọ́, fúnra ara wọn wọ́n sì jókòó. Ẹ ọlọ́rọ̀ tún gbé ọba Ògbómọ̀ṣọ́ lọ sí kóòtù náà. Bàbá yẹn dẹ̀ wíìnì wálé, ó ṣèṣe ọba, kò sọ̀sọ́kúsọ káàkiri, kò dalẹ̀ rú. Ńjọ́ tí àwọn àáfàá ṣetán láti lọ bá ọba, ó sì ṣàlàyé bí ọba ṣe ń ṣe nìyẹn, kì í ṣe lórí net. N tí ń dun ọba Ògbómọ̀ṣọ́ Orúmọgẹ́gẹ́, n tí ń dùn lọ́kàn, ó sì sọ fáwọn àáfàá níjọ́ náà. Ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ẹ́ lè bomi lójú. Bàbá yẹn kò sọ sí orí net náà, kò kánlẹ̀ jókòó kó máa wá sọ bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe ń ya aran sọ́bẹ̀ tí ń bú bàbá yẹn. Sọ́pọ̀lọpọ̀ sì mọ̀ pé n tí ń ṣe fún bàbá yẹn, wọ́n wà lẹ́yìn ẹ̀, àwọn ẹni wá wà lẹ́yìn ẹ̀ lónìí dà. Ṣé bó náà ló wá tún padà ń lọ bẹ̀bẹ̀? Ẹ dákun, ọmọ Yorùbá ni wá náà. Olúwo lè bá mi sọ̀rọ̀ lónìí kan kí n má wádìí tẹnìkejì. Tí n bá rí ẹni yẹn bá sọ̀rọ̀, fídíò rẹ̀ tán bá gbé jáde tó jóhun rẹ̀ ni, wàláì má gbàgbọ́. Ó ṣe lè lọ ṣe photo shoot, kó dẹ̀ lọ gbé ẹni ẹlẹ́yìn, kó lọ gbéyàwó ọmọbìnrin yẹn. Sọ́jàjà ò ṣáájú ẹ̀ débẹ̀ ni ní time yẹn gan, bóyá tiẹ̀ lọ́jájá tiẹ̀ níyàwó nígbà yẹn. Tán bá ní tí wọn ò níyàwó, wọ́n rí i pé kì í ṣe taste àwọn. Ṣó lè dánwó Olúwo ni? Ọmọ yẹn ti mu tí yóò nà á. Olúwo náà sì ti mu tí yó, ó wá dọ̀sán gangan, ó di dìmọ́mù. Níbo? Ìkà lolúwo, aláìdáa ni. Kó jọmọ ìyá mi, kó yẹ máa ṣiṣẹ́ burúkú báyẹn, kó má ṣe set up ohun kalẹ̀ fẹ́ni ẹlẹ́ni. Ó fẹ́ ṣe set up fún Ọ̀jájá ni. Ọ̀jájá ló yẹ kó sọ pé set up òun náà. Ẹ jẹ́ ká máa lo wisdom lórí tí ń ṣẹlẹ̀ yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.